Aláròye máa wí o.
Ọlọ́run yóò jẹ́ kí ẹ̀mí Tinubu gùn kó lè jèrè àwọn iṣẹ́ rere tó ṣe fún Nàìjíríà – Buhari. Àwọn àgbà bò wọ́n ní béégún ẹni bá jóore, orí ayé atọ́kùn rẹ̀. Bẹ́ẹ̀ gan-an ló rí pẹ̀lú ọ̀rọ̀ tí olórí orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀, Ajagun-fẹ̀yìntì Muhammadu Buhari sọ nípa ìṣàkóso ìjọba Ààrẹ Tinubu. Buhari ní òun kò kábàámọ̀ rárá pẹ̀lú ìbáṣepọ̀ tó wà láàrin òun àti ààrẹ rárá. Ajagun-fẹ̀yìntì Muhammadu Buhari sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ lásìkò tó ń kí Ààrẹ Tinubu fún ti ayẹyẹ ọjọ́òbí ọdún 73 tó ṣe láìpẹ́ yìí nílùú Àbújá. Bẹ́ ò bá gbàgbé, ọjọ́ Etí Fúrádìe ọjọ́ 28 oṣù kẹta ọdún yìí ni Ààrẹ Tinubu ṣe ayẹyẹ ọjọ́òbí rẹ̀ nílùú Àbújá níbi táwọn ẹbí, ọ̀rẹ́ àti ojúlùmọ̀ gbogbo ti ń bá a yọ̀. Buhari gbàdúrà fún Ààrẹ Tinubu pé kí Ọlọ́run Ọba Allah túbọ̀ jẹ́ kó pẹ́ lókè eèpẹ̀ kó lè jẹ èrè iṣẹ́ rere tó ṣe fún àwọn aráàlú yìí. Àtẹ̀jáde kan tí alūkkóró ètò ìròyìn Buhari, Ọ̀gbẹ́ni Garba Shehu, fi síta lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 29 oṣù kẹta ọdún yìí ló ti kí Ààrẹ Tinubu pé ẹ̀mí rẹ̀ á gùn dáadáa pẹ̀lú ìlera tó péye. Àtẹ̀jáde ọ̀hún lọ báyìí pé bá a bá ń gbàdúrà fún àwọn olórí wa gbogbo, à ń gbàdúrà fún ara wa náà pàápàá ni àti orílẹ̀-èdè yìí lápapọ̀. Fún ìdí èyí, kò yẹ ká máa ro aburú kan àwọn olórí wa rárá. Buhari fi kún ọ̀rọ̀ rẹ̀ pé títí láé lòun pẹ̀lú ẹbí òun máa máa fi dúpẹ́ lọ́wọ́ Ààrẹ Tinubu àtàwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú APC kan tí wọ́n dá ẹgbẹ́ òṣèlú náà sílẹ̀ lórílẹ̀‐èdè yìí, tó sì jẹ́ pé ẹgbẹ́ náà ló sọ òun di ààrẹ ilé wa fún sáà méjì, tó sì tún jẹ́ pé ẹgbẹ́ ọ̀hún ló tún padà gbé Ààrẹ Tinubu sípò pàtàkì lórílẹ̀‐èdè yìí. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún Aláròye Online Television.